Ìwòyí àná là ń sọ̀rọ̀ nípa amúnibúni ẹran ìbíyẹ. Ìbíyẹ fọ́ lójú lápá ọ̀tún, ẹran rẹ̀ fọ́ lójú lápá òsì. Òun ló fa họ́wùhọ́wù. Ṣùgbọ́n tá à ń sọ̀rọ̀ nípa náà ni àní ètò àtúntò ìjọba orílẹ̀-èdè Nàìjíríà àti ètò àtúntò gbogbo bá ṣe ń ṣe ọrọ̀ ajé wa. Òun ló ṣe wá jẹ́ kí n wòye pé àmúkùn ẹrù ẹ wọ́, òkè là ń wò, ó yẹ ká lọ wo ìsàlẹ̀ rẹ̀ níbi tó ti wọ́ wá. Nítorí pé ìròmí tẹ́ rí tó ń jó lókè odò yẹn, atọ́kùn rẹ̀ ó wà nísàlẹ̀ omi. Èyí tó ṣe pàtàkì jùlọ tó wà nísàlẹ̀ omi tó yẹ ká ṣe àfíntótó rẹ̀, òun ni wípé àtúntò orílẹ̀-èdè Nàìjíríà gbọ́dọ̀ wà débi wípé ìpínlẹ̀ kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ ní agbára sí i, gómìnà kọ̀ọ̀kan ó gbọ́dọ̀ ní agbára sí i, ó gbọ́dọ̀ ní agbára láti máa wo àwọn nǹkan àlùmọ́nì tó wà ní agbègbè rẹ̀ kó lè ṣe ọrọ̀ ajé rẹ̀, kí ó lè kéré rẹ̀, kó lè fi tún ìlú rẹ̀ ṣe. Ṣé bírú ẹ̀ làwọn Awólọ́wọ̀ ṣe lọ́jọ́sí tí wọ́n fi rí owó lára kòkó, òun ni wọ́n fi rówó tán fi kọ́ Cocoa House, tó fi jẹ́ pé títí di ìsìn ní gbogbo ilẹ̀ káàárọ̀ òjíire, tẹ́ ẹ bá ti kúrò lÉkòó, kò tún sí ilé kan tó ga tó Cocoa House mọ́. Irú owó yẹn ni wọ́n rí nígbà náà. Owó àgbẹ̀ náà ní òun ni wọ́n fi kọ́ yunifásitì tó wá ń jẹ́ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì ní ìsìn. Irú owó yẹn òun ni wọ́n fi kọ́kọ́ mú móhùnmáwòrán dé ìlú Ìbàdàn, tó jẹ́ pé òun ni àkọ́kọ́ ní gbogbo adúláwọ̀ tó tiẹ̀ tún ṣáájú àwọn ìlú òyìnbó míì. Bó ṣe rí lọ́dọ̀ tiwa, bẹ́ẹ̀ náà ló rí lọ́dọ̀ àwọn ará òkè ọya. Irú owó yẹn, owó ẹ̀pà àtàwọn nǹkan táwọn náà kó jọ, ó ní wọ́n fi kọ́ yunifásitì tó ń jẹ́ Ahmadu Bello University nísìnyí, tó jẹ́ pé nígbà tí wọ́n dá sílẹ̀, University of Northern Nigeria ló ń jẹ́. Irú ẹ̀ náà ní ilẹ̀ àwọn Ìgbò, àwọn náà fi dá yunifásitì tiwọn sílẹ̀ ní 1955. Ẹ jẹ́ ká ronú wò, ẹ jẹ́ ká padà sí ẹsẹ̀ àárọ̀, yóò dáa.
Yorùbá